Sì fún ní ìmọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, ṣùgbọ́n ìmọ̀ tí ẹ lò dáa. Àwọn ní ìmọ̀, wọ́n ní tírà lọ́wọ́ tí wọ́n lè fi fa fìràkù, tí wọ́n fi lè sọ ọ̀sán dòru, tí wọ́n lè sọ èèyàn dọ̀bọ. Wọ́n ní ètò ẹ ní ẹ̀ ń lò dáadáa. Ẹni tó bá gbọ́njú mọ aláwáyé àmàpò ni. Ọ̀rọ̀ kákò kò ní bẹ́yìn onímọ̀ o. Ọmọ ìwádìí dèrèsè ń gbèjè bàbá rẹ̀ tó ti kú, tí ò rí máàmù jẹ́ ni tó ń tẹ̀lé pẹ́mọ̀sí máa pẹ́. Aláàfin ní gbogbo òlú yàtọ̀, Aláàfin ní mú máàmù lọ́yọ̀ọ́ ìyẹn ọ̀kọ́jà, torí òun ló kọ́kọ́ kó màlẹ́ Ọ̀yọ́ tá a wà yìí, ìsọ̀yọ́ Ìgbòho, ìsọ̀yọ́ ilé o. Gbogbo àwọn bàbá tó bí mi, láwọn Aláàfin tó bí mi, mo lè sọ̀tàn lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan, iye ọdún tí wọ́n lò, ibi àwọn ti wá, ọdún tí wọ́n lò lórí oyè. Ibi tí bàbá tiẹ̀ ti fẹ́ yẹ mo mọ̀ n tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá àtìyẹ́ tí ẹ fi kọ̀ kóhun kóhun lóyún. Ṣùgbọ́n àgbàlagbà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, ìtọ́ bàbá nínú èmi ọ̀rọ̀ àṣínú ẹ̀ tí ó fi gbọ́ bá kò gbọ́dọ̀ sọ. Ìtẹ̀ ẹ bá kó bọ́ bá nú tí ẹ kó sórí ẹ̀ yóò fi nú, yóò sì gbé lọ ọ̀run bẹ́ẹ̀ tí ẹ pé ńgbà tó bá jẹ́ lọ́hùn pé kò ní sọ jáde. Bàbá Bello Àjàní, ẹ rántí pé bí la gbé sọ̀rọ̀ yìí mà páàrí ó lọ o. Bẹ́ẹ̀ bá lè bá Ajímọ̀bí sọ̀rọ̀, ẹ sọ fún mi, ìtọ́jú tó máa sọ fún bí ẹ ti ló burú tó yẹn, máa sọ̀rọ̀ tó dọ̀ fún. Ó kówó jẹ, ó kówó mi, ẹni ọba wà jọba máa ń kówó jẹ náà ni. Yá àfọwọ́ dànù. Akálà kò tiẹ̀ jẹ, Ládọjà kò tiẹ̀ jẹ. Ẹni tí ò yan bọ́ọ̀dù, tí ò yan pàṣátà, tí ò rán ẹ̀rọ lọ́mọ́kà, kò rán ẹ̀rọ lọ́mọ́kà, ẹ̀sìn tún tẹ̀lé lẹ́dìbò fún. Ẹni ó sì dá mọ́kà lẹ̀ ìyẹn Awólọ́wọ̀, kìí ṣe mùsùlùmí, lọ́kọ́kọ́ dá welfare, Pilgrims Welfare Board lẹ̀. Ó mà pé ṣòkòtò sòdí ìjọba àwọn tó wò bá tọ́jú mùsùlùmí kò dé mọ́sálásí rí, ṣùgbọ́n fún àwọn mùsùlùmí ní àǹfààní. Òun ló kọ́kọ́ regulate tó bá pé tí ẹ̀ bá fẹ́ lọ Mọ́kà kò ní máa ráre kí mọ́. Wọ́n nílé ìjọba Western Regional House ibi tó máa dé sí. Òun ló kọ́kọ́ dá scholarship lẹ̀, ló kọ́kọ́ ṣe Agent General United Kingdom. Gbogbo ọmọ Western Region tí bá ń lọ lọ ọba wọn níbi tí wọ́n máa dé sí, wọ́n á ṣe dáadáa sí wọn. Nígbà ìjọba fọ́ báyìí tí ò sí bí ẹni ta ni ń tọ́jú lu ọba mọ́? Ìjọba ò ní tọ́jú ẹnì kankan mọ́ lu ọba. Síbẹ̀síbẹ̀ àwọn mùsùlùmí ní Ìbàdàn ní Ọ̀yọ́ wọ́n dìbò fáwọ́rọ́. Torí náà ṣe rí ń tẹ́ ẹ ṣe fún wa lẹ́nu yìí pẹ̀lú ògo Ọlọ́run, àmọ́ lóore oore ọlá ọlà ni wọ́n máa bá yín. Àárọ̀ Ọ̀yọ́ gbọ́n o, wọ́n gbọ́n o, kì í ṣe pé ìwọ̀n tí wọ́n lọ o. Nígbà tí Aláàfin Ládìgbòlú wà, ẹnìkan ń jẹ́ Kásùmù ará àlọ́ra, olóhùn ní Àrẹ̀mọ Olódùmarè. Wọ́n sì tẹ̀lé wá sígboro Ọ̀yọ́, yóò sì máa bọ́ Aláàfin káàkiri, yóò máa bí Ládìgbòlú. Nígbà tí gbà yí padà, àwọn náà ní wọ́n tún tẹ̀lé wá lójúde Àrẹ̀mọ ibi tá a dúró sí yìí, ilé Àrẹ̀mọ ni. Ojúde rẹ̀ ló alẹ́ gba kínní níbẹ̀ ní gbẹ́ńkógbẹ ẹ̀mí ìgbẹ́ ẹran jẹ. Ẹnìkan dúró ní olórí ọ̀tẹ̀ lòun, ó sọ mọ́ṣáláṣí Jímọ̀bí pé òun làwọn lọ́lọ́tẹ̀, àwọn sọ̀tẹ̀ Àrẹ̀mọ Adébáyọ̀ àwọn mọ̀ jẹ, àwọn sọ̀tẹ̀ ibi báyìí báyìí Alájà Alẹ́ran àwọn mọ̀ jẹ, àwọn lè kúrò lé níta gbangba àdúgbò wọn ní agbé sáládà o. Wọn á pín yẹlẹyẹlẹ yẹlẹ, ajá jẹ, ẹlẹ́dẹ̀ jẹ, wọ́n jẹ torí tẹ gbogbo ọjọ́ bíi má balẹ̀, ajá ẹlẹ́dẹ̀ ló jẹ, kò ní sàárè.
Torí ẹ̀ ni ò jẹ́ kí àwa mi kàn. Àárọ̀ Ọ̀yọ́ rí ẹni tí ń tà báńkì ìlú o. Wọ́n sì dá pọ́n rí, ṣùgbọ́n tí nǹkan bá yí bìrì ẹ̀rí nísìnyí wọ́n á kọrin. Àì Tàfíkì, bàbá Muyideen mọ̀, ó ní ọ̀rọ̀ ń bẹ àsìkò sí, ó dùn wá pọ́jọ́ ti lọ. Mo dúpẹ́ ìdótì tẹ̀sí. Tàfíkì kò mọ̀ páyàn o, ẹ̀yin èmi àtàrí la mọ̀ bẹ́ẹ̀ ti jókòó yìí. Inú mi dùn pé fi pamọ́, èmi náà sì fẹ́ fi pamọ́. Nígbà tó yá táwọn Ọ̀yọ́ tó pẹ̀lú àwọn tí ó jẹ́ pé ó yẹ kí wọ́n máa dunnú pé ìkànnú àwọn amú, wọ́n tún wá ń fọ́ síbi pé àwọn fẹ́ yọ. Ó fún ọ lówó, ó fún ọ ní nǹkan. Àwọn yẹn tún wá ń gbèwé kí lálẹ́ lóru. Wọ́n wá dọ́dọ̀ gómìnà, gómìnà ní a ẹ̀yin kẹ́ ẹ fi léwu lọ́wọ́, ẹ̀ lè sọ pé ẹ yọ ẹ lọ bá láàfin. Ààrẹ náà sọ bẹ́ẹ̀ fún wọn, lè dọ́dọ̀ mi. Wọ́n ń bẹ lọ́yọ̀ọ́ nísìnyí o. Ṣùgbọ́n ẹnìkan ò lè ṣe ibi síbi tí ẹ̀sìn Islam bá wà kó lóun fẹ́ gorí mbẹ̀. Ọlọ́run ní kẹ́. Èyí tí mo sọ fún ló sọ yẹn. Nígbà tí wàhálà wa pọ̀ tó di ọdún 2 mo ní wá o. A lè mọ bí ó jọ sí òyìn lè mọlẹ̀ tó lè mọ́la o. A lè sọ pé yóò yá kó pẹ́, a lè sọ pé yóò pẹ́ kó yá. Na n tó máa ṣe nísìnyí, wá ṣe ètò tẹ́ pé Islam tó gbé ẹ dépò tó dé àti mọ̀ ní tí mo fẹ́ kó ṣe, lọ dálé ẹ̀kọ́ lẹ̀. Tẹ́lẹ̀ kò tí ì ṣerú ẹ̀ mọ́ ní gbogbo àwọn tó ti lọ tí wọ́n mójútó ẹ̀kíní Mẹ́kà. Má tọrọ jẹ, lọ wá tọrọ kọ́bọ̀ máa filẹ̀, máa rántí ẹ̀yìn ẹ̀yìn ọ̀la ló rántí. Agbára ìmọ̀ òye tó ní tó fi tó kó wá yọlẹ̀. Nípa ti Abdulhakeem, mo dúpẹ́ tẹ bárọ̀ yọ sọ. Èmi kẹ́ ẹ̀ máa yin o fún yíyan rẹ o, Ọlọ́run ni o. Alágbára èèyàn ní dọ́lẹ̀ ọmọ. Tí ẹ bá jálágbára tó dó nílàkà ẹ̀ lójú ayé ẹ̀tọ́ mọ̀ ẹ̀ bá wá dá tó wúlò kó máa bọ́ náà dúpẹ́. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́dọ̀ yín, mo dúpẹ́ lọ́dọ̀ àwọn Ọ̀yọ́mèsì torí gbà kan fẹ́ mú Abdulhakeem kó lọ sálága mọ́tàkùnrin 17 alága la ti yàn lọ́yọ̀ yìí, kò sótẹ́yìn nínú wọn. Tábà ti yẹ̀ wọ́n tán, ọdún kan ọdún kejì wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà, wọ́n máa ga pábá yìí ni wọ́n á sì fọwọ́ lẹ́rẹ́ báyìí. 17 lálága ta ti yàn, kò wá sí kanú àwọn 17 yẹn, wọn ò máa rò ètò mọ́lé òtá. Ètò kọ́lé epo tọkọ mọ́ṣáláṣí bẹ́ẹ̀ ọ̀tá lé epo, èyàn á máa ta mọ́ṣáláṣí. Ṣe é pé kéèyàn kọ́ mọ́ṣáláṣí kọ́ wá tà á kó lóun fẹ́ wú ọ̀jẹ́. Mọ́ṣáláṣí ní gbẹ̀yìn gbogbo àwa mùsùlùmí tó pé ibẹ̀ ni wọ́n ó pe ìmáàmù tí ó kiri sí wa la. Gbogbo alágbára ayé àwọn dà gbóná wà. Àwa mọ Ọlọ́run, a sì gbà pé alẹ́ ni tá a jábọ̀ fún. Abdulhakeem tẹ́ sọ yìí kò dá sí o, àtìrẹ́mú gángan àfún ní blueprint tí ó tẹ̀lé pé tó bá fẹ́ ṣiṣẹ́ jódí àmì. Wọ́n ní àwọn alága míì, wọ́n ní wọn ò lè ṣe bí Hakeem, wọn ò lè ṣe bẹ́ẹ̀. Ta ni ẹni tí ó máa fún ọ ní mọ̀ràn? Tàbá fẹ́ agbọ́ kan, afẹ́ bá Jímọ̀bí jà, afẹ́ bá kìnìjà, ààrẹ ní ẹ má ṣe bẹ́ẹ̀ bàbá o, kábíyèsí má ṣe bẹ́ẹ̀ o, yẹ bẹ́ẹ̀ lójú kan náà dúró. Gómìnà tí ó bá ṣe dáadáa ká pè wọlé ká bá sọ̀rọ̀, àwọn ò gbọ́dọ̀ bà wọ́n jẹ́ ń ta o. Ní ò jẹ́ kí n pẹ̀lú àwọn tí ń bá Ajímọ̀bí jà tí sọ pé kò sí bá ẹni tẹ́yàn míì kílẹ̀ mọ̀ tí ó ṣe. Ààrẹ rẹ̀ agbára tí Adédìbú yìí nìyí o, Jẹ́ ká mọ̀nà tá a fi ní agbára yìí kù ká lọ bá àwọn ìjọba oníbàbọ̀ ní ẹ̀ bí ọba sáré dùgbò mọ́ o, ìlú ò ní tó mo ní bòrò oṣù rẹ kò sẹ́nìkan tẹ́nìkan máa bẹ̀rù. Nígbà tí Adédìbú ààrẹ sọ̀tún ní sí mo rí nísì tálá rè ní pé ń bàdàn mọ́ ààrẹ nìkan kan kù bí ó ti wù kí ọ̀dà tó yẹn ó ní pàtó kó ààrẹ wa kú tán, àwọn ọba wa ṣe hílò hílò káàkiri ìṣe ráyé. Tí n bá sọ fún ààrẹ pé à ń bọ̀ wá sí Ìbàdàn ọ̀tọ̀ níbi tá à ń lọ tí ń pè wá sí o pé 40 ọba ni mò ń kó bọ̀ o, a ní kò sí wàhálà. Òun ni ó tún máa wá sáfù àwọn ọba nínú ilé rẹ̀, ọba ló ń kálukú nínú ilé rẹ̀, kò wá ní jókòó sórí àga ilé rẹ̀, ilé ẹlẹ́lẹ́gbẹ̀ẹ́ mi ni ó ti jókòó sí, ni ó ti máa ṣe pé báyìí mú kiri báyìí mú kiri báyìí. Ká tó rí èbó bí agún náà, ká tó rí bí ayé ṣe kọ́lá, ó di gbére ó di ṣeéṣe ni mo fi pa àwọn ọba. Ẹ wá wo gbogbo Ìbàdàn, ẹni báyìí gba owó lọ́dọ̀ rẹ, ẹni báyìí dáṣẹ́ lọ́dọ̀ rẹ, ó fẹ́ ní báyìí ní kínní, ó kọ́ lé epo fẹ́ nìkan, wọn ọ̀dọ́dọ̀ wọn ọ̀dẹ́lẹ̀ ẹ̀ mọ́ o. Kọ́ máa rẹ kọ́ lọ ṣe primary nílùú Ìbàdàn, kọ́ máa wọlé primary kì í dìbò gan o. Tábàdé nìkan tó pé ah níbo ni ẹ dáwọ́ jọ primary kí ni bẹ́ẹ̀ kan bá ń fún àwọn delegate àwọn tí ó dìbò fún yẹn tí wọ́n bá fún ọ ní 4,000 4,000, ó yẹ kí òun kan máa fún ẹni tọ́jú ọmọ rẹ ní 10 10 10 10,000 tó ló ṣe é lẹ̀ ni. Àwọn Ọ̀yọ́ mọ́re o, díẹ̀ nu wa ẹni tọ́lọ́ bá fẹ́ yà ní dídìrín àbí tó ti yá dìrín iná ni ó jáde tó ń takòtà láàfin ẹni tí ẹ fẹ́ bá fẹ́ bàjẹ́. Kí wá ṣe bẹ́ẹ̀ ẹni akọ́nléèwé tá a gbóbìn fún tí ò gbà mọ́ kò mọ tí wọ́n ń pè tíkẹ́ẹ̀tì kò rí rí, kò mọ oko kan, kò mọ yúnítì tí dìbò ní àtìbà, èèlò ní voting unit tí wà látìbà, kò mọ dépò yóò mọ ti west, yóò mọ ti east, tí yóò mọ ta fi jó. Torí náà a dúpẹ́. Ẹ àti bàbá wa Muyideen Bello àti ìmáàmù Àgbàlátọ̀fà, ọmọ yìí yóò tún dọ́dọ̀ yìí. Èyí tẹ́ ẹ máa ń bá wa sọ láṣìírí tá a bá pàdé ẹ wàá sọ fún un. Sóye èyí tẹ́ ẹ máa ń bá wa sọ tá a bá wà ní ààrẹ báyé ti rí ìpadà sí ayé ní tí wọ́n ń pè láyé tí wọ́n ń pè léèyàn ẹ kì í tijú o láti bá ní sọ o. Àwa wá sọ́dọ̀ yín, yóò wá sọ́fà, yóò wá sọ́dọ̀ yín, ẹ wá sọ fún un. Ẹ̀yin Ọ̀yọ́ àìwáyé o, ká má lárùn kan lá o, iná jíjó ló ń dà sẹ́yìn lá, ìjà gbóró lárùn Ìbàdàn másùmátọ̀ ní tèkó kárọ̀ ní lóye ní tọ̀fà níjọ́ tí dọ́fà alẹ́ wọ́n ẹ̀ ṣe ní ọ̀rọ̀ oyè ọtún wà mbẹ̀ ní ọ̀fà wà mbẹ̀ nísìn. Ẹ̀ tó lówó tó ní gá tó ní tí ń tọ́jú náà tó fẹ́ yọ bí fàfà sí nínú togun-togun ní tọmọdé ogi olólùgbò mọ̀sọ́ ìpáǹlẹ̀ ni wà àjẹsà kátàkárà kájèrè káfẹ́ gbọ́ tọwọ́ ẹni ní tìjẹ̀bú. Agbáwúsá agbọ́lọrin agbọ́ ìmìsìn ọlọ́jọ́ òkè ẹnìkan ò lè gbọ́ tárọ̀ Ọ̀yọ́ wí o. Tẹ ẹ bá bí ará Ọ̀yọ́ ẹ dákun ẹ dárò dúró à torí yín pé òde báyìí àwa gbọ́rọ̀ àwọn àfáàní kì í ṣe ẹ̀rọ olùkàǹjó nísìnyí. Tẹ ẹ bá bí ará Ọ̀yọ́ pé ṣe ẹ gbọ́ ń ta wíwọ́ làwọn gbọ́ tó bá dọ̀la pé iṣẹ́ wíwọ́ bẹ́ẹ̀ ní ká gbọ́ ni a sì ti gbọ́ ṣe àmọ́ pàfìsì. Tẹ bá gbà pé ṣe ẹ gbà wọn làwọn gbà Sọ́ọ́dí jọ́ mi etí ewì rẹ ní àgbà ńgbà tí èsì pa ronú wa, ẹ̀yin lẹ́ni ká gbà sí gbà. Ṣùgbọ́n ẹ̀yin Ọ̀yọ́, ẹ gbọ́, ṣé ẹ gbọ́ ní tí ẹ wí? Ṣé ẹ gbà ní tí ẹ wí? Ẹ parí.
تباركت يا مولاي رب الخلائق، تباركت يا مولاي رب الخلائق.
Ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
تباركت يا مولانا.
Ẹ tún pariwo ìdílé omi.
ربي لك الأولى.
Tọ́ ọ bá wo wájú, tọ́ ọ wẹ̀yìn, tọ́ ọ wá rẹ́ nìkan tí wọ́n lè nawọ́ sí pé ńlọ́ dá ọjọ́ Ọlọ́run lọ, pariwo Ọlọ́run náà.
تباركت يا مولانا ربي لك الأولى. تباركت يا مولاي رب الخلائق.